Lórí ọ̀rọ̀ tí kò tó nǹkan, ọkọ lu ìyàwó rẹ̀ pa lẹ́kìtì. Abilékọ kan tí wọ́n porúkọ rẹ̀ ní Mọ́dúpẹ́ Aláàsìn ni wọ́n ló ti dèrò ọ̀run ọ̀sán gangan báyìí lórí lílù tí ọkọ rẹ̀ lù ú lálùbami. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé nínú oko wọn tó wà nílùú Ẹfọ̀n-Aláàyè tó jẹ́ ibùjókòó ìjọba ìbílẹ̀ Ẹfọ̀n-Aláàyè nípìnlẹ̀ Èkìtì níbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí. Nínú àlàyé tí ará àdúgbò kan tíṣẹ̀lẹ̀ yìí ṣojú rẹ̀ tó ṣe fáwọn oníròyìn, ó ní ọ̀rọ̀ kékeré kan ló dá èdè àìyedè sílẹ̀ láàrin tọkọ-taya ọ̀hún kó tóó di wípé èṣù bá wọn lọ́wọ́ sí i títí tí ọkùnrin yìí fi bínú lu ìyàwó rẹ̀ pa. Ẹ̀sùn tó ní ọkọ ìyàwó ọ̀hún fi kan aya rẹ̀ nínú oko lọ́jọ́ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ni wípé ó ti pẹ́ jù kó tóó wáá bá òun níbi tí òun ti ń ṣiṣẹ́. Gbogbo àlàyé tí Mọ́dúpẹ́ ṣe láti fi tu ọkọ rẹ̀ lójú ló ní kò wọ ọkùnrin náà létí rárá. Kàkà kó sì tẹ́tí sí obìnrin náà, pàṣán ńlá kan ló fà yọ, èyí tó fi nà án títí tí ó fi tẹ́ ìfẹ́ inú ara rẹ̀. Wọ́n ní obìnrin yìí kígbe títí, ṣùgbọ́n kò rẹ́ni gbà á sílẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀bẹ̀ tó ń bẹ ọkọ rẹ̀ kò tú irun kankan lára rẹ̀ pẹ̀lú bí kò ṣe torí èyí dá ọwọ́ lílù tó ń lù ú dúró. Lẹ́yìn tó lu ìyàwó rẹ̀ nílùkulù tán ló ṣẹ̀ṣẹ̀ wàá pàṣẹ fún un láti lọ́ọ́ pọn omi wá nínú odò kan tí kò fi bẹ́ẹ̀ jìnnà sínú oko wọn. Omi yìí la gbọ́ wípé ó ń pọ́n lọ́wọ́ lẹ́bàá odò náà tó fi ṣubú lulẹ̀ lójijì tó sì gbabẹ̀ dákú pátápátá látàrí àwọn ibi tó ti fi ṣèṣe nígbà tí ọkọ rẹ̀ ń lù ú. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì Sunday Abutu ní àwọn ti fi páńpẹ́ òfin gbé ọkọ olóògbé ọ̀hún tó sì wà níbi táwọn agbófinró ti ń fi ọ̀rọ̀ wá a lẹ́nu wò lọ́wọ́.